Abbas Salako lórúkọ mi.
Abbas Salako, kí ni tó gbé ẹ débi àyè?
Àwọn ọlọ́pàá òde lọ raid mi lójú ọ̀nà.
Wọ́n ń raid ẹ lójú ọ̀nà?
Yes.
Níbo?
Ní Malongo Owódé garage.
Ẹ̀sùn wo ló fi kàn ẹ́?
Cultist.
Cultist.
Owódé Ìdíròkò.
Lọ́jọ́ wo ni?
Ní ọjọ́ alẹ́ Saturday.
Ẹgbẹ́ òkùnkùn wo ni wọ́n?
Ayé.
Ẹ́?
Ayé.
Ayé. Ó tó gbà wo tó ti ń ṣe?
Ní 3 years báyìí. Ní 3 years báyìí.
Kí lẹ máa ń ṣe ń bẹ̀ gangan?
Èmi ò fi ayé ṣe ọkàn bá tí mo ti ṣe, ẹni tó gbé mi lọ ti kú, so site ni mo máa ń wà.
Iṣẹ́ wo gangan ló ń ṣe?
Student ni mi.
Ní school?
Lọ́ṣun.
Níbo lọ́ṣun?
Níbo lọ́ṣun?
Ìrè.
Ìrè.
Ọ̀ṣun State Polytechnic Ìrè. ND ló wà bí HND?
ND, ND.
Course wo ló ń study?
OTM.
Kí ló pé?
OTM.
OTM.
Èwo ni OTM?
Èwo ni OTM?
Office Technology and Management.
Ṣé kó tó wọ school yẹn ló ti ń ṣe ni? Torí lọ́dún tó ti tọ́dún 3.
Kó tó wọ
Pé kó tó wọ school ló ti ń ṣe. Ṣùgbọ́n tó bá wọ bẹ̀, kí ni nǹkan tẹ́ máa fi ń ṣe, kí lẹ̀ ń ṣe nínú ẹgbẹ́ yẹn?
Ẹni tó gbé mi lọ ṣé ó ti kú láti ìgbà tó ti gbé mi lọ, so èmi ń sìn yẹn, site mo máa ń tẹ̀lé wọn lọ, ó ní agent mo ń tẹ̀lé lọ site.
Kí náà ń ṣe ń site yẹn?
A máa ń wà ń bẹ̀ náà, ń talẹ̀ ń bẹ̀ ni.
Òkè ẹ̀ tún máa ń talẹ̀ náà.
So ajagunbalẹ̀ ní kúkúrú.
Ẹnì kejì ẹ̀yìn ńkọ́?
Mi ò mọ ilé, wọ́n ti mú èmi. Bọ́yọ̀ mú èmi tọ́ lọ́ṣẹ̀ṣẹ̀ mú mi o.
Àwọn obìnrin méjì tó ń mú yẹn kọ́?
Àwọn yẹn, èmi ti wà ní mọ́tò báyìí, mo wà, mo jókòó sí mọ́tò, mo kàn rí tán lé àwọn náà, tán rí àwọn ọmọ ẹ lọ́ọ̀kan ní ojú títì. Ó yọ fẹ́ cross, wọ́n dẹ̀ cramp, wọ́n dẹ̀ mú àwọn ọmọ ẹ náà, dẹ̀ nìkan máa bọ̀ ní mọ́tò pé ṣáájọba, mo dẹ̀ ní o, mi ò mọ̀ wọ́n rí.
Wọ́n ní kejì ẹ gún ọlọ́pàá.
Ìkejì mi o.
Wọ́n ní ẹni tó ń jọ ká yín mọ́ nínú ilé kan náà.
Irọ́, ọkùnrin ṣe nílé lọ́ ti mú mi sẹ́, bọ́ àní mi, èmi nìkan náà mú. Bus stop lọ ti mú mi, wọ́n dẹ̀ ń rédí lọ ní, bọ́ mú mi tán mú ilé wọn tó àwọn gẹ́gẹ́ náà tún mú wọn.
So ìgbà tó ń mú ẹ ní ìwádìí bẹ̀rẹ̀ tó fi wá mọ̀ pé ọmọ ẹgbẹ́
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, ayé, bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó ni?
29.
Láti ìgbà tó ti wá ń ṣẹgbẹ́ ayé yìí, kí ni nǹkan àǹfààní tó ti rí ńbẹ̀?
Èmi ò, mi ò bá wọn partner torí mi ò rí àǹfààní kan bẹ́ẹ̀, so mi ò, ìgbà tẹ́ni tó gbé mi lọ ti kú, mi ò bá wọn ṣe iṣẹ́ ajagunbalẹ̀ lèmi ṣe.
Ajagunbalẹ̀. Inú Ajagunbalẹ̀ náà, báwo ni ẹ ṣe dé?
Kò sí nǹkan kan máa wà ní site, àwọn ló ń fi, ẹni tí mo bá iṣẹ́ ló ń finance education.
Láti ìgbà tí wọ́n ṣe ajagunbalẹ̀ yẹn.
Dárúkọ àwọn tó dárúkọ lẹ́ẹ̀kan yẹn fún wọn. Àwọn honorable yẹn àti honorable tó níbọn, tó máa ń lò bọn ní site yẹn. Rárá, sọ orúkọ ẹ̀.
Honorable yẹn, mo sọ pé Honorable Wasiu. Mo sọ pé Honorable Wasiu ni.
Honorable Wasiu.
Aláìhàn ni wáyé báyìí, àwọn ni wáyé. Ẹ sà, Honorable Wasiu ni wọ́n ní, wọ́n bá ti gbórí wọn ní wáyé báyìí, mo wọ́n tí mò ń sọ, wọ́n ní wá gbá mi bá, wọ́n máa ní mò ń sọ pé ẹni tó bá ń gbá, tó bá gbá èèyàn kì í dárúkọ ẹni.
Ṣáwọn náà làwọn máa gbà ẹ́?
No, àwọn lọ máa gbẹ́jọ́, ẹjọ́ máa.
Kò sí wàhálà, dárúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Àwọn honorable yẹn ló ń kó bọ̀ fún yín àbí?
No. Àwọn la máa ń wà ní site, wọ́n máa
Àwọn ló ń kó bọ̀ fún yín àbí?
No, agent ọ̀gá ni wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀.
Ajagunbalẹ̀ ní Ajagunbalẹ̀ gbọ́dọ̀ ní ìbọn, gbọ́dọ̀ náà dà lọ́wọ́. Àwọn honorable yẹn. Torí mo gbọ́ pé wọ́n ní ìbọn yẹn wà ní site, àbí? Torí mo gbọ́ pé wọ́n ní ìbọn yẹn wà ní site. So àwọn honorable yẹn ló máa ń kó ìbọn àtàdá fún yín pé kẹ́ fi pààyàn sínú igbó, àbí?
No.
Èèyàn mélòó lẹ ti pa láti ìgbà tí ẹ ti ń ṣe ajagunbalẹ̀?
Èmi sì mo wà ní school, mo kọ̀ wálé ní ọlọ́pàá.
Èèyàn mélòó lẹ ti pa?
Èmi ò tí pa àwọn, tí pa èèyàn kankan bẹ́ẹ̀. Site yẹn, everybody ló mọ̀, wọ́n ti gbé wọn wá sílé wọn lórí site yẹn náà rí. Wọ́n ti wá sí ibà lórí site yẹn rí, so èmi ò wá pa síbẹ̀. School mo wà, Friday ni mo dé. Mo jẹ́ di láti school Friday ni.
Ibo ni site yẹn wà?
Àtàn ló wà.
Àtàn.
Àtàn Ọ̀tà. Láti bí ló ti ná sátàn Ọ̀tà?
Láti
Ṣé
Àtàn nílé wa, ọmọ Àtàn ẹ̀ máa tán yín.
Ògèrè ni mo ti ṣiṣẹ́, barber ni mí.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ Èkìtì ni mí. Ọmọ Èkìtì State.
Èkìtì bo?
Ìkọ̀lé Èkìtì ni mí. Barber, mo máa ń lock ni, mo máa ń lock dread. Lẹ́kì ni mo wà tẹ́lẹ̀. Kíní, Lekki Garden. Òun ló dédé wá sí ghetto tí mo, tó dédé wá sí ibi tí mo gbé, tó ní òun ló nílẹ̀, tó dẹ̀ bá tán wó gbogbo ṣọ́ọ̀bù àti tí mo.
Kí ni àwọn ọlọ́pàá mú ẹ fún?
Wọn ò mú mi fún nǹkan kan.
Lónà sọ̀rọ̀, kí lorúkọ ẹ?
Tọ́lání.
Tọ́lání kí ni?
Aláyérọgùn. Tọ́lání Aláyérọgùn.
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 Ọmọ 24 years.
24. Ìwọ?
24 ni mí. 20, eléyìí, 19.
Ọdún mélòó ní bá fẹ́ sọ?
Ọmọ 24 ni mí. 21.
Ok, ọdún wo náà, kí ni birthday ẹ?
Èmi, 1999 náà bí mi. Èmi kíní ní birthday mi báyìí, 21 month yìí ní birthday mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ́n ṣe wó ṣọ́ọ̀bù mi ni mo, ìkan nínú àwọn friend mi pè mí lógèrè pé kí n máa bọ̀ ní Ògèrè o, torí wọ́n ti wó ṣọ́ọ̀bù mi ní Lẹ́kì tí mo ti ń ṣe stylist o. Bí mo ṣe wá sí Ògèrè nìyẹn o. Tí mo dẹ̀ sì dé Ògèrè gan, kò tí ì ju 4 days, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bá ṣe parí break pé kí n wá síta, kí n wá wa egg roll lórí ilẹ̀ lábẹ́ Ọlọ́run. Egg roll ni mo fẹ́ wá rà o. Wọn ò dẹ̀ bá nǹkan kan lọ́wọ́ mi tó ń dẹ̀ gbé. Mo ṣáà rí i pé.
Nígbà tó ṣe bábà mọ́, kí ni dreadlocks wà lórí ẹ̀?
Mo máa ń lock ní ìgbà tó ń sì gbó.
Tattoo tó wà lára ẹ̀ ńkọ́?
Kò sí tattoo kankan lára mi, kò sí nǹkan kan lára mi sà.
So ẹ̀sùn wọn làwọn ọlọ́pàá bá fi kàn?
Èmi gan ò mọ̀.
Wọn nígbà tó mú àwọn òbí ẹlẹ́rìí kankan.
Lórí ilẹ̀ lábẹ́ Ọlọ́run, wọ́n ṣá nà mí ni wọ́n, mi ò mọ̀. Àwọn tó mú mi gan nìyẹn, àwọn daddy yẹn nìyẹn. Mi ò ṣe kankan.
Ọjọ́ òun náà mú ẹ?
Wọ́n ti mú mi ní on 6 month yìí, wọn ò dẹ̀ mú mi síta kí n pe family mi, kí n pe kankan.